Ṣẹ́rí lónìí, ẹwà dé pẹ̀lú ẹ̀sùn jẹ́ máa kọrin fún mi, ẹ jẹ́ ń gbọ́.
Ohun mo fi wù ọ́. Ohun mo fi wù ọ́.
Ohun mo fi wọ̀ Kéṣù máa bá bẹ̀ jẹ́.
Ohun mo fi wù ọ́.
Ohun mo fi wù ọ́ bàbá.
Ohun mo fi wù ọ́. Ohun mo fi wù ọ́. Èṣù máa bà bẹ̀ jẹ́.
Ọlọ́run mi ó, mo ní ohun tí mo fi wọ́n. Tó bá jẹ́ pé orin mi ni, tàbí iṣẹ́ ọwọ́ mi ni, tàbí ẹbí mi ni, Ọlọ́run o, má jẹ́ kó bàjẹ́. Ohun mo fi wù ọ́.
Ohun tí mo fi wù ọ́.
Ohun mo fi wù ọ́. Ohun mo fi wù ọ́. Kéṣù máa Ọlọ́run gbàdúrà mi.
Bà bẹ̀ jẹ́.
Ohun mo fi wù ọ́.
Ó yá gbọ́ àdúrà mi.
Ohun mo fi wù ọ́. Ohun mo fi wù ọ́. Kéṣù máa bà bẹ̀ jẹ́.
Ó yá ilé tí gbọ́dọ̀ gbọ́dọ̀ yẹ ìlàrí àlọ́. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu o. Pé Sọjí Mọ́tayọ̀ ń kọrin. Ó yá gbọ́. Mo ti ní Jésù lọ́rẹ̀, iyebíye ló jẹ́ fún mi. Òní kan lárẹwà tí ọkọ mi fẹ́. Òun ní sọ́nà ìbàdàn
Ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkọ mi fẹ́.
Olùtùnú. Olùtùnú mi ló jẹ́ ní gbogbo wàhálà. Oníkìkà ẹ̀rọ mi lóhùn lórí. Òun ní tọ́nà ìbàdàn
Ìràwọ̀ òwúrọ̀.
Òun lárẹwà
Tí ọkọ mi fẹ́.
Ó yá Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ìwọ ń kọ́.
Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Ó ṣe mí dáadáa, ó hùwà dáadáa sí mi. Ọlọ́run dáadáa lọ́lọ́run mi. Sọjí wọná ìpìlẹ̀ ti Jésù. Ilé lẹ́lẹ́yìí tí bàbá aládùúrà tán. Ẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀, ó dúró lé Kristi àpáta. Èrúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, má fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Má fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo.
Ó dáná, máa pé tìbà táyé wá, Séráfù ni màá ṣe. Tìbà táyé wá, Séráfù ni màá ṣe. Ìwọ ń kọ́.
Tìbà táyé wá Séráfù ni màá ṣe. Tìbà táyé wá Séráfù ni màá ṣe. Sọjí tó bá táyé wá Séráfù ni wàá ṣe. Bó bá táyé wá Séráfù ni wàá ṣe. Tó bá táyé wá Séráfù ni wàá ṣe. Tó bá táyé wá Séráfù ni wàá ṣe.
There is something that makes me
Come into your presence. I am
Ó ń ṣe wọ́n bí ìdí náà wọ́n mọ̀ tán mọ́ nítorí ẹwà adé àti Olúsọjí Ọmọ́táyọ̀ tí mo gbà lálejò. Ẹ jẹ́ mú nǹkan mọ́ ń kébé. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ 08165466785. Iyún ẹ̀ ń bá ìyàwó Ẹ̀sùn Òjé sọ̀rọ̀ nù ò lẹ́rọ̀. Ẹwà adé lẹ̀ ń bá sọ̀rọ̀. Ẹ̀yin tí a fẹ́ ṣe ṣiṣẹ́ mọ́ òun lẹ̀ ṣe ṣiṣẹ́, pè wọ́n dàrẹ́tì. Àyè gbà yẹn mọ́ wọ̀rí. Ẹ bá wọn bẹ̀, ẹ bá Ẹ̀sùn Òjé bẹ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ iléeṣẹ́ tó fún wa ní irinṣẹ́ tá a lò fún tòní tá a mọ̀ ń lò lọ́sọ̀ọ̀sẹ̀, iléeṣẹ́ New Born Music Company tó wà ní ojúlé kẹfà, house number 6, E Close ní 31 Road ní Gowon Estate nílùú Ẹ̀gbẹ́dá. Ẹ pè wọ́n fún èyíkéyìí ohun tí ẹ bá fẹ́.
Lò wọ́n fún sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08033273168, 08033273168. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tá a jọ yà á, tá a jọ kópọ̀, tí gbogbo ẹ̀ dùn lónìí. Gbẹ̀ngà àti ẹ̀yin yòókù, mo kí yín. Ṣọlá Audio, Banky Jude, Délé Inúsẹ̀ tí ń bẹ́ ń bí, Ṣèyí ń bẹ́ ń bí, Bàbá Terry, owó Bàbá Terry, ìlú tuntun, àyàn Jésù ó ga jù, àwàjò lòlú Amẹ́ríkà lẹ́yìn mẹ́ta. Ẹ̀yin nọ́mbà tí a máa fi bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ lẹ́yìn ètò fún ìpolówó ọjà àti èyíkéyìí tí ẹ bá fẹ́ béèrè lọ́wọ́ Àtàbàtúbú, ẹ pè mí sórí ẹ̀rọ 08067203937, 08067203937. Àtẹ̀mí àti Olúsọjí, àwa tú ijó ilẹ̀. Ẹ̀yin ò ní síbẹ̀ mọ́, àwa tú ijó ilẹ̀, àwa máa ṣe àbíbáwọ̀ ni. Ó dàbọ̀, à ń bọ̀, à ń bọ̀, ṣe àṣì ń lọ.